Ó pàdé àgbàlagbà lọ́nà, oníkókó ẹ lọ́gbọ́n. Níjó mọ̀ bóyá gọ̀ ló fi dàgbà. Àìmọye èèyàn ló dàgbà tí ò lọ́gbọ́n. Ibi tó mọ̀ dé ló máa darí ẹ̀kọ́. Mọ̀ pé á gbàdúrà, á gbàwẹ̀, ṣùgbọ́n èèyàn kì í sunkún délé wòlíì kó sunkún jáde. Pẹ̀lú ẹ̀ bí mo ṣe bẹ̀rẹ̀ iná gba yẹn náà o, inú uncompleted building tá àti ìparí náà ni máa ń sùn o. Kò ní sí nǹkan míì tí máa jẹ náà o. Àṣà máa dúró dọlọ́run. Ìrìnàjò 20 ọdún lé ọdún kan kò ń ṣe ọdún kékeré, ṣùgbọ́n mi ò kí ń tún nǹkan jọ ìjọ tó bá wà ní. So mi ò dẹ̀ kí ń charge èèyàn kó tó di pé Ọlọ́run, àwọn tó Ọlọ́run á lò mí fún, kò yé àwọn èèyàn pé ibi tó lọ tó gbàdúrà tán gbowó lọ́wọ́ ẹ̀, tí àánú bá ṣẹlẹ̀ ó máa ṣe ju ohun tó yẹ kó o ṣe lọ, torí ìwọ tó béèrè owó tó gbowó, ò ti gbowó ẹ̀ náà. Kò sájọṣepọ̀ tó máa wà láàrin iwájú bàbá sọmọ lọ. Ṣe mọ̀ pé ìjọ Celestial pín sóríṣiríṣi, so tí bá máa ní kí n darí ẹ̀, pásítọ̀ kan ní Sẹ̀lẹ̀ máa ń ní, ṣùgbọ́n pásítọ̀ tó wà ní Sẹ̀lẹ̀ ń sìn ó ti ń lọ bíi márùn-ún, àwọn kan diocese, àwọn kan ó ti yẹ yín. So gbogbo bàbá yẹn pátápátá náà tó jó lórí olórí lórí, ẹlòmíì ló head Benin náà, ọmọ mo jẹ́ sí wọn, ẹlòmíì ló head Nàìjíríà, ọmọ mo jẹ́ sí wọn, ẹlòmíì ló head gbogbo wọn tó jẹ́ olórí tọ́lọ́run pè lólórí fún pé àwọn lólórí gbogbo wọn náà ni ìbáṣepọ̀. Kò sí ọmọ tí bàbá ẹ̀ máa pè tí ò ní jẹ́. Àkànlè má jẹ́ sọ ní nǹkan náà ni, àlè má jẹ́ orúkọ kan náà. So kò sí ìròyìn tá a gbọ́ngbà yẹn pọ́n sọ pé àmì ò ń ṣe ara Sẹ̀lẹ̀ mọ́. Ṣe mọ oríṣiríṣi nǹkan ló wà nínú ìwé ìròyìn. Ìgbà míì wà tó bá dẹ̀ jẹ́ pé wọ́n kàn fẹ́ kéèyàn dáhùn, wọ́n á kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Ṣùgbọ́n tipẹ́tipẹ́ lèmi ti mọ̀ pé ìtàn ìjàpá ni tó sọ pé òun máa da gbogbo ìlú rú. Ó wá lọ sọ fún kìnìún, ó sọ fún gbogbo wọn, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sọ láàrin ìlú pé láéláé kò lè dà lúrú. Ó ní bóun ṣe kéré òun máa dà lúrú, wọ́n ní kò lè dà lúrú. Ó ní òun máa jẹ́ kí gbogbo wọn para wọn, ó ní wọn lè jẹ́. Ìgbà tó máa yá bí oṣù kan, bá lọ bá kìnìún olólàjù, ó ní wò ó lóríta mẹ́ta ìlú wa yìí, erin sọ pé tóun bá mú ẹ̀ òun máa tẹ̀ ẹ́ páńbẹ̀ ni láago 3 ni o. Ó tún lọ bá erin náà lé lóríta mẹ́ta ìlú wa o ní ọjọ́rú tó ń bọ̀. Kìnìún sọ pé tóun bá mú ẹ, imú ẹ̀yẹn ló máa kọ́kọ́ fi fà á yà. Ó lọ bá ọ̀nì, ọ̀nì pẹ̀lẹ́ o, wọ́n ní kò ó kàn máa ń wá sórí ilẹ̀ wá tó sá padà, pé tó bá ti bí ẹ ní ọjọ́ báyìí báyìí ní oríta mẹ́ta láago 3, ó fi wọ́n sákòókò kan náà, ó fi wọ́n sígbà kan náà, ó fún wọn ní ìtàn ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn náà wàá wádìí kan tiẹ̀ lọ bèrè lọ́wọ́ ara wọn pé ṣó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀. Aago 3 yẹn lóríta mẹ́ta yẹn ni gbogbo wọn náà kó sí lọ́bẹ̀rẹ̀. Eléyìí kàn débẹ̀ kò tiẹ̀ béèrè ọ̀rọ̀. Wọ́n sọ pé máa tẹ̀mí ló yá, ó bu jẹ, ó bu, ó já, gbogbo ẹ̀ bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí jẹra wọn yánnayànna. Ìjàpá wa yọjú pé ṣe bí mo sọ pé mo máa dàlú yìí rú, mo ní máa jẹ́ kẹ́ para yín, ẹ̀ gbà mí gbọ́, ẹni ẹ tóbi jù mí lọ. Ó bá ń fi wọ́n ṣe, ó bá ra ń lọ. Bọ́n ṣe erí ní kókó sáré lè mú kóun tẹ̀ mọ́lẹ̀, kó tó tẹ̀ mọ́lẹ̀ ó ti kó sínú àkóló ẹ̀ padà. Erin ò rí fọ́. Kìnìún náà ló sọ pé òun fẹ́ jẹ́ àkóló yẹn ò lè jẹ́ kó rí gbé mu. Ìjàpá kékeré ó wá da gbogbo odidi ìlú rú, torí pé èmi ìdàgbà nù wọn, èmi ìjọmọdé nù wọn, ṣùgbọ́n ó kọ ọgbọ́n fún wọn ní ọ̀rọ̀ ìjàpá ṣiṣẹ́. Nígbà tó ń ṣe pé olórí Sẹ̀lẹ̀ kankan pè mí pé délé o, àfẹ́rí ẹ̀ ń Sẹ̀lẹ̀ mọ́ o, kò dẹ̀ sí official letter tẹ́nì kankan send sí mi pé ayọ̀ ẹ kúrò ń Sẹ̀lẹ̀ o, tó mi ò lè gbárù ọ̀rọ̀ bẹ́ẹ̀ gbọ́. Mi ò ṣe fèsì sí, mi ò lè sọ́ǹgbà, mi ò lè kà á sí, torí pé tó bá ṣe pé èmi jẹ́ ẹjọ́ tó máa ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ mi ní ẹ̀kọ́, sùtánà mi náà ló máa wà lọ́rùn mi. Bọ̀ àwọn olùṣọ́àgùtàn mi wà tí wọ́n lórí ọ̀fẹ́ àti máa wọ aṣọ ara rárá. Oníkálukú ló mọ bọ́lọ̀ ń ṣe bá a sọ̀rọ̀. Mo lè fẹ́ kí mùsùlùmí rí mi, mo lè bá wọn sọ̀rọ̀. Kí wọ́n lẹ́jọ́ aláṣọ ara rí mi, mo lè bá wọn sọ̀rọ̀. Tó bá jẹ́ mo fẹ́ preach in church, mo máa wọ aṣọ sùtánà mi, aṣọ funfun mi. Tí bá fẹ́ preach ní ìjọ níjọ náà, tó bá jẹ́ aláṣọ ara ni mo lọ, aṣọ ara náà ni màá wọ̀ bẹ́ẹ̀, torí pé inú aṣọ kọ́ ni agbára yẹn wà. Kristi aláṣepé ìgbàgbọ́ wa ni mò ń wàásù ẹ̀, kì í ṣọ̀rọ̀ aṣọ. So Selection. Àìsí ìfẹ́ ṣe rí, kò sí ohun tó lè lọ síwájú tí yóò bá sí ìfẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwọn aláṣọ funfun ti wà yẹn náà, aráàta ò lè tètè pa ẹ́ sóríta mẹ́ta lọ́tà tí ọmọ ìyá ẹ̀gbọ́n bá tà ẹ́ síta gbangba lọ́tà lóríta mẹ́ta, torí tí aráàta máa fi pààyàn, ọmọ ilé èèyàn náà ló máa júwe. Orúkọ tí àwọn Kìrìsìtẹ́nì ti fi pera wọn gan ló jẹ́ kí Kìrìsìtẹ́nì jẹ́ ohun tó di ohun táwọn èèyàn sọ̀rọ̀ ẹ̀kẹ́gùn sí, because àwọn ọlọ́kọ̀ọ́kọ́ ń bara wọn jẹ́. Bó ṣe wà lára aṣọ funfun náà ló wà lára aṣọ ara. Tó má ṣe ń bá a lọ bí ìfẹ́ ṣe tí ò sí ìfẹ́ yẹn, tó bá yẹ pa kófẹ́ jọ ni by now, pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, ẹ sọ fún mi bí ẹ ti rí Kìrìsìtẹ́nì kan tó para wọn pọ̀, wọ́n jọ gbé owó ńlá lẹ̀ pé ìta fi sọ pé òṣèlú ò da, òṣèlú ò da. Ẹ jẹ́ káà náà kúkú wọnú òṣèlú, ẹ yé fẹnu já wọn sọ́bẹ̀, báyìí ló ṣe yẹ kán ṣe. Àwọn tó wà ń bẹ̀ tó pọ̀ jù lágbàáyé ní Nàìjíríà ní òṣèlú, àwọn ẹlẹ́sìn mùsùlùmí ni wọ́n. Wọ́n fẹ̀mí wọn lélẹ̀, wọ́n fi owó wọn lélẹ̀, wọ́n dẹ̀ fi ìgbàgbọ́ sínú tí wọ́n ń ṣe. Tẹ́yìn náà bá fowó yín lélẹ̀, àwọn ọmọ yín tó ṣẹ̀ ń dìde nínú òṣèlú, ẹjọ́ tẹ́ mọ̀ pé báyìí ló ṣe yẹ kán ṣe yẹn, èyí tẹ́ bá sponsor tó débẹ̀ á ṣe àtúnṣe tó bá yẹ kán ṣe. À ń bára ṣọ̀tá, à ń bára wa jà, à ń bára wa ṣe nǹkan kọ́ ló máa ṣe. Kò sí ohun tí ìfẹ́ ò lè mú jáde tá a bá nífẹ̀ẹ́ ara wa lóòótọ́. Mo sọ pé àìsífẹ́ ni ò jẹ́ ká dá sọ́rọ̀ òṣèlú. Àìsífẹ́ ni torí pé eléyà fẹ́ kó jẹ́ pé chọ́ọ̀chì òun, ọmọ chọ́ọ̀chì òun, ọmọ chọ́ọ̀chì òun. Ṣùgbọ́n tá a bá parapọ̀ bákan náà, kí mùsùlùmí wà ń bẹ̀, kí Kìrìsìtẹ́nì wà ń bẹ̀, kó bá jọmọ Yorùbá ni wá, kó lọ síwájú, tó bá jọmọ Haúsá ni wá, kó lọ síwájú. Ìfẹ́ ló pa ogun tí ó sì láàrin Kìrìsìtẹ́nì. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn aláṣọ ara tá à ń pè ní Pentecostal máa ní aláṣọ funfun ni ò dá, àwọn aláṣọ funfun náà, àwọn kan náà ní aláṣọ ara ni ò dá. Ẹ̀dẹ̀ náà ń porúkọ Kristi, ẹ̀ ń porúkọ Jésù. So ó ju bá ṣe ń rò lọ, ìfẹ́ ni ò sí. Ibi tí ó bá dẹ̀ ti sí ìfẹ́, kò lè sí lọ síwájú. Ibi ni ẹ̀sìn pọ̀ sí, Kìrìsìtẹ́nì àti Islam. Ibi náà dẹ̀ lógún pọ̀ sí, ṣùgbọ́n ibi náà ni mo rí pé àánú pọ̀ sí, àánú Ọlọ́run. Torí tí ò bá ṣe àánú Ọlọ́run, ogun yìí á ti gbé ọ̀pọ̀lọpọ̀ wa mì, àti Nàìjíríà ti doríkodò. Ìlú ìrẹ́ àánú gbà gan ni, tó jẹ́ pé tó bá jẹ́ lóbòmíì, nǹkan á ti dàrú. Ìlú Nàìjíríà dẹ̀ jẹ́ ìlú tó àwọn èèyàn ní ìfaradà gan, torí mo ti lọ sí Amẹ́ríkà rí, mo ti lọ sí London dáadáa, mo dẹ̀ dá àwọn ìlú kan náà ti mọ̀ pé wọn ò lè gbà nǹkan tí ó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn olórí wa láwọn ìlú bòmíì. Mo sọ pé ibẹ̀ lẹ̀sìn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí pọ̀ sí, ibẹ̀ ni oríṣiríṣi wàhálà pọ̀ sí, ibẹ̀ náà ni àánú Ọlọ́run tún pọ̀ sí, torí pé Ọlọ́run ṣì nífẹ̀ẹ́ ìlú yìí ni. Ẹ kò ń ṣe pé Ọlọ́run ò sọ nǹkan kan, ṣùgbọ́n ìlú tó bá ti jẹ́ pé ibi tí Ọlọ́run sọ, ẹni yẹn ló máa lépa bó ṣe fẹ́ pa ọ̀rọ̀ ẹ̀, ló máa ṣọ́ láti fi sọ pé wọ́n á tún fi dọ́gun kan lẹ̀. Jésù ló wá kú fáráyé. Ẹni tó bá rẹ̀ ti mọ bí ìlú ìṣerí á mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ ó wà, ṣọ̀rọ̀ ṣọ̀rọ̀ wọ́n wá pọ̀ ju sọ̀rọ̀sọ̀rọ̀ lọ. Ṣọ̀rọ̀ ṣọ̀rọ̀ ló ń ṣọ́ ohun tó ń sọ, àṣìṣe bẹ̀ ló máa dìmú, tó máa fi sọ pé àwọn ló ṣe léyìí o tó bí ogun kan, òun ló ṣe léyìí o tó bí ogun kan. Ibi tí òtítọ́ ò bá ti lè jọba, tí ìwọ náà dẹ̀ fẹ́ pa ẹbí ẹlẹ́kún, tó fẹ́ pa ìran ẹlẹ́kún, tó dẹ̀ fẹ́ kán gbé ohun tó ń ṣe tiẹ̀ sí ẹ nígbà, máa gbàdúrà àwọn ọba tó lè gbà ní kọ̀rọ̀, Olúwa kó máa gbàdúrà ní gbangba. Èèyàn kan ní kí ló dé tí mi kì í rí pé òkè mi máa já ilé máa ṣe? Mo béèrè fọlọ́ọ̀ ni, má jẹ́ kí n jẹ́ wòlíì tó máa rí ibi ṣá. Má dẹ̀ rí ibi, jẹ́ ń gbà ní kọ̀rọ̀ pọ̀ lọ́ọ́ bá mi yí padà ju kí n sọ síta lọ. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ìjáyà, ìpayà, ọ̀rọ̀ kan sọ fún kò jẹ́ kó débi tó máa dé. Wọ́n máa sọ fún pé àárí ẹ bó máa ṣoríire lájọ́ ọ̀la o. Nǹkan táwọn rí ni pé ò lè ṣoríire o, ìyẹn ló máa gbé sọ́kàn. Bíbélì rẹ̀ sọ pé àwa kì yóò kú bí kò ṣe yíyẹ. Kàkà kí n sọ fún èèyàn pé ó máa kú, Màá yí sọ̀rọ̀ yìí ni. Tó bá tiẹ̀ jẹ́ pé àmì ikú wà, ìgbàgbọ́ tí mo gbé sí lọ́kàn ló máa wà ju èrò ọkàn ikú yẹn lọ. So ìyẹn ni mo fi sọ pé ọ̀rọ̀ Nàìjíríà ti di ta fàlẹ́ Ọlọ́run lọ́wọ́. What you cannot handle, you can hand over. Kò wá má di pé wòlíì gan ló máa jẹ́ tó máa kọ́kọ́ fi ṣe òrúbọ. Àwọn wòlíì ẹgbẹ́ náà dẹ̀ ló máa kọ́kọ́ fi yọ̀ pé tí ẹ ti pọ̀ jù. Torí mo mọ àwọn ọ̀rọ̀ tí mo ti sọ sẹ́yìn lórí àwọn ìjọba ìlú yìí tí ó jẹ́ pé àwọn èèyàn tèmi gangan lọ́kọ́kọ́ tà mí, ṣùgbọ́n ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Àwọn nǹkan tó máa ń fún mi ní ayọ̀ ni pé kí ló dé tí Olúwa wá wo ìdílé wa ṣe láàánú. Èmi Abdulwazi, ìtumọ̀ Abdulwazi ni ẹni tó lọ ń fàyè gbà. Ohun tó ń fún mi ní ayọ̀ ni pé àkọ́bí ni mí. Olúwa dẹ̀ lò mí láti ti mú ẹkún àti ìpọ́njú àti ìṣẹ́ kúrò nínú ilé wa. Bó tilẹ̀ jẹ́ pé àti ìdólówó náà, torí olówó yàtọ̀ sí ọlọ́rọ̀. A dẹ̀ tí ì lọ́rọ̀, ṣùgbọ́n a rí àánú gbà. Ohun tó máa ń jẹ́ ayọ̀ fún mi ni pé èmi tí mo máa ń tọrọ àjẹkù ní ibi tí wọ́n ti ń ṣe ìnáwó tẹ́lẹ̀, mo máa ń lọ kó àjẹkù ní patí tẹ́lẹ̀. Mo wá di ẹni tí tèmi náà bá rẹ́ni tí ebi ń pa, mo lè ṣàánú ẹ̀. Tó máa ń fún mi láyọ̀ tí máa rí oore ṣe. Tí èèyàn bá bá mi fún ìrànlọ́wọ́, tí bá rí mi ṣe, inú mi máa ń dùn gan-an. Torí mo máa ń ìgbà yẹn tí bá rí ẹlòmíì tó ń jẹ búrẹ́dì àtẹ̀wà ń gbà mí máa pé, "Ah, ṣé èmi náà ṣe máa jẹ búrẹ́dì àtẹ̀wà ayé mi ṣá?" Torí ìgbà yẹn nǹkan tá a bá jẹ búrẹ́dì náà máa bóyá ẹ̀kan lóṣù àbí ẹ̀kan ní ọ̀sẹ̀ 2. Wọ́n ń pe búrẹ́dì kan ní búrẹ́dì oníbejì ńgbà yẹn. Wọ́n máa gé fún mi. Mọ́mì mi á mú, tá a bá ń lọ church, ìgbàgbọ́ ṣá ni wọ́n fi kọ́ wa. So wọ́n á bu omi sí kinní, wọ́n á fi ṣàkárìn sí, a máa fi kan búrẹ́dì jẹ. Tá a bá jẹ rice ní wa ní Christmas yìí, kó tó di Christmas yìí. So bàtà ọdún mi tán bá rà fún mi, ọdún ẹyọ kan, mo máa lò bẹ́ẹ̀ ọdún 4 àbí 5. So tí wọ́n bá ti lò báyìí, alẹ́ ọjọ́ ọdún yẹn náà wọ́n máa gbà lẹ́sẹ̀ mi, wọ́n máa tó faṣọ yí padà, wọ́n máa kó sí. So tí máa rẹ́ni tó sunkún, tí ìyà ń jẹ àbí nǹkan ṣe, tí máa rí ìrànlọ́wọ́ ṣe fún, ó máa ń fún mi ní ayọ̀ ọkàn púpọ̀. Èyí tó tóbi jù bẹ́ẹ̀ ni pé ogun ò kí ń yé wá fún mi, ṣùgbọ́n ogun ò borí mi rí. Ìyẹn máa ń fún mi ní ayọ̀ ọkàn púpọ̀ wípé àjogún ìgbàlà kò ní ṣaláì fara la ìṣòro kọjá. Ogun yẹn ò dẹ̀ jẹ́ kí n compromise, kò jẹ́ kí n yíṣẹ́ padà, kò jẹ́ kí n sọ pé mi ò ní tẹ̀lé Ọlọ́run mọ́, àbí ogun àbí òkùnkùn ló bá kàn mí tí máa tẹ̀lé. Ọlọ́run kò fi mí sílẹ̀ fún ìgbà kankan rí. So mo rí ayọ̀ nínú pé èmi Adélé Aláta ìgbà yẹn, wọ́n wá dẹni tó lọ Jerusalem pẹ̀lú daddy mi tí wọ́n wọ plane láyé wọn. Èmi tí mo máa ń lọ kó àjẹkù níbi kan tó ń pè ní Àbújá lọ tẹ́lẹ̀, tó máa ń da oúnjẹ àjẹkù ní plane sí nínú plane nígbà yẹn. Wọ́n á dẹ̀ jẹ́ pé wọ́n lè lọ sí ìlú òyìnbó lọ wàásù tí mo wá wà nínú first class. Owó ara mi kọ́ ni mo fi ń ra tíkẹ́ẹ̀tì, àwọn èrò ń ṣe fún mi o. Ṣùgbọ́n ìṣe ló dàbí àlá tí máa rí pé mọ̀mí náà lè kó aṣọ pé mo kó fáwọn èèyàn, mo kó aṣọ, mo kó fáwọn èèyàn, mo kó bàtà, mo kó fáwọn èèyàn, táwọn èèyàn bá ti fún mi. Torí ìgbàgbọ́ mi nílé ayé ni pé eléyìí wà lọ́wọ́ mi, eléyìí dẹ̀ wà lọ́wọ́ mi. Eléyìí ló produce eléyìí, inú eléyìí ni ta ti mú eléyìí wá jáde. Mo wá fẹ́ da omi yìí, wọ́n fẹ́ fún mi ní omi bottle kan. Bọ̀ eléyìí tó wà lọ́wọ́ mi yìí, wọ́n ṣe gbé wá, kò jẹ́ kó lè gbà. Tí n bá fi eléyìí lẹ̀, eléyìí á wà lọ́wọ́ mi. Nínú ẹ̀, mo tún lè ṣe bu omi fẹ́lòmíì. Ọwọ́ eléyìí náà dẹ̀ ti ṣòfò, ẹlòmíì tún sì lè fi omi ìgò kan sínú ọwọ́ eléyìí. So ìdùnnú mi ni tí bá rí àwọn èèyàn pa lẹ́rìn, ṣàánú fún, tí ọba bá ẹkún wa, tí bá tó wá bọ́ sásìkò tí mo ní. Torí pé àwọn ìlérí tí mo ṣe fún Ọlọ́run gbà yẹn nìyẹn. Pé Ọlọ́run tó bá ṣàánú mi, èmi náà ṣàánú àwọn èèyàn. Torí mo ti ṣe conductor rí. Ọ̀rọ̀ ìjọ mi náà nìyẹn. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé apá mi tí ò tó èjìká yìí. Ẹ̀rí, eléyìí tó eléyìí, ìgbà tọ́wọ́ mi kán ní school, kò sówó tí ìyá mi máa fi sanwó ní hospital Gbóbì. So mo máa ní láti tọrọ owó tá a bá ń lọ sí Gbóbì ni. So àwọn èèyàn máa máa bu pé ẹ má lọ wáṣẹ́ ṣe, ẹ máa ní ṣiṣẹ́, máa máa fọmọ tọrọ owó. Wọn ò dẹ̀ mọ̀ pé lóòótọ́ lápá mi kán. So ìtìjú yẹn ni mo fi gbé mami má jẹ́ ká lọ mọ́. Lẹ́yìn tó ti fi POP sí, so ilé wa láti tú.
Asókè ẹ̀sùn mi torí mo rí bọ́n ṣe ṣe pé ó tutù. So ìgbà tán ti tú yẹn láti kékeré mi yẹn kí tó di iṣẹ́ Olúwa náà ni ò jẹ́ kí apá yìí tó ibi mọ́. So ti máa rántí pé ₦150 ni ò jẹ́ kó tó bí mọ́. Ẹ ti rí eléyìí tó eléyìí. Ó wà lára àwọn ìtàn ayé mi tí mi ò lè gbàgbé, tó jẹ́ pé tí èèyàn bá tẹ̀ sunkún wá fún àánú lọ́dọ̀ mi, ó jẹ́ irọ́, kò jẹ́ òótọ́, màá sì gbìyànjú tí mo lè ṣe. So ó fún mi láyọ̀ púpọ̀. Ṣe rí ilé ẹ̀kọ́ tí èèyàn ò lè ṣàṣeyege láyé òní ilé ẹ̀kọ́ ilé ayé fúnra ẹ̀. School of life, you cannot graduate there. Mo máa ṣe lè ṣàlàyé fún àwọn èèyàn pé kò ń ṣe gbogbo ìjì ló wá láti jìyàn lẹ́sẹ̀. Àwọn ìjì kan wà, kàkà kó jìyàn lẹ́sẹ̀, ó máa mú ìrìnàjò èèyàn jìnnà. Torí pé tí n bá la ogun yẹn kọjá, mo lè ti kú. Ṣèbí nínú ẹ̀ mo ti gbá ẹ̀mọ́ ẹlòmíì tó kú, tíyàwó ẹ̀ kú. Lẹ́yìn ẹ̀ mo ti gbá ẹlòmíì náà tó kú tá dẹ̀ lè rí wọn mọ́. Láì mọ̀ pé àwọn kan wà ní aginjù tí wọ́n ń ké wípé Ọlọ́run, ẹni tí a bá máa lò fún mi láti mú mi kúrò láginjù, ìṣòro tó máa ní tó máa fi débí, jẹ́ kó débí. Àfinimọ̀nà lọ́lọ́run. Mi ò banújẹ́ torí mo mọ̀ pé kò ń ṣe nǹkan tí mo jẹ́ láyé pè mí. Ó ṣẹlẹ̀ sí Joseph, mo dẹ̀ sọ fọ́lọ́run pé Olúwa, ẹ máa ní láti gbèjà mi lójú gbogbo èèyàn náà ni o, kí wọ́n lè mọ̀ pé lóòótọ́ ni ẹ rán mi. Ṣùgbọ́n nígbà tí mo débẹ̀, correctional center là ń pè é, torí wọn kì í pè ní ọgbà ẹ̀wọ̀n mọ́. Ó ti ní òfin kan tó ṣe tí ò yá àwọn èèyàn pé tá a bá pè é lọ́gbà ẹ̀wọ̀n, ènìyàn lè sue yín. Wọn kì í pè ní prison mọ́, wọ́n ń pè ní correctional center, torí téèyàn bá débẹ̀ gan lè máa mọ̀ pé orí yeye ní mògùn ta ẹ̀ṣẹ̀ ló pọ̀. Ṣùgbọ́n tí Ọlọ́run bá fẹ́ fi èèyàn pamọ́ tàbí ó fẹ́ fi ògo ńlá hàn sáyé èèyàn, á fi ogun ayé ẹ̀sẹ̀ náà alárùkà. Tọ́lọ́run bá fẹ́ gbéyàn dìde lójijì, á fi ogun ayé ẹ̀ sí ọwọ́ elénìní. Tọ́lọ́run bá fẹ́ jẹ́ kó lóore ńlá pàdé èèyàn, á fi ogun ayé ẹ̀ sí ọwọ́ afẹnibàyànjẹ́. Afẹnubàyànjẹ́ ò wá ní kéèyàn má jẹun téèyàn fẹ́ jẹ, torí pé Ọlọ́run ló mú yàn jáde láti inú òkùnkùn bọ́ sínú ìmọ́lẹ̀. Inú ìyá wa nínú òkùnkùn yẹn tá a mọ̀ tá a fẹ́ wá bá láyé, àdẹ̀dẹ́lẹ̀ ayé, gbogbo nǹkan ló lè ṣàlàyé, ṣùgbọ́n wọn lè ṣàlàyé bí ìlà ọwọ́ wa ṣe bí lọ. Ìbá wọn ọ̀tá kó parẹ́, wọn bá ti parẹ́. Òun ló fi jẹ́ pé ìlà ọwọ́ tèmi yàtọ̀ sí ìlà ọwọ́ tiyín. Ohun tí ò wá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ rí ọwọ́ wọn fi ṣe oore ayé níre ni pé ìlà ọwọ́ lọ́wọ́ ló ń wò. Wọn mọ̀ wípé ẹni tó wà níwájú tí ẹni wọ́n ń wò, ẹnìkan náà wà lẹ́yìn tó ń wò wọ́n tó fẹ́ dàbí ìwọ. Ohun tí ò jọ̀wọ́ lójú lẹ́lòmíì sọ pé kóun gbàdúrà kóun ní. Torí nínú ibẹ̀ yẹn ni mo ti rí ẹlòmíì tó wà ní ọdún 4 tó ń dà ọdún 40 years, ẹlòmíì gbére, ẹlòmíì kan lọ pa. Ẹni tó wà ní ẹ̀wọ̀n gbére ń dúpẹ́ pé wọn ò ní kán pa wọn. Ẹni tó wà ní ìdájọ́ 20 ọdún, ó ń dúpẹ́ pé wọn fún un ní ìdájọ́ 120 ọdún. Ẹni tó wà ní ìdájọ́ ọdún 10, ó ń dúpẹ́ pé wọ́n fún un ní ìdájọ́ 20 ọdún. Olóṣù 4 náà ń dúpẹ́ wípé wọ́n fún un lọ́dún 4. Ṣùgbọ́n kò ń ṣe ibi tí wọ́n ń wò wọ́n ní àyànmọ́ fi wọ́n sí. Àyànmọ́ ló rán mi níṣẹ́ ògo pẹ̀lú ogun. Ṣùgbọ́n àyànmọ́ ò padà, àkúnlẹ̀yọ̀ ò dẹ̀ dànù. Ìbáwáyé mi kò jẹ́ kí ìbí mi jẹ̀bi. Ló fi jẹ́ wípé ohun àkọ́kọ́ tí mo débẹ̀, mo rí àìmọye ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó yẹ kí n ràn lọ́wọ́. Ìyẹn ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní mú bọ̀. Ẹlòmíì tí ò ní agbẹjọ́rò, ẹlòmíì tí ò lólùrànlọ́wọ́, ẹlòmíì àwọn kan ti jáde tí ìkọ́nu wọn tẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ welding nísìn. Ọdún 14 ló fi wà ń bẹ̀. So òun lọ́lọ́run kọ́kọ́ lò mí fún. Owó kékeré dẹ̀ ló ń dá dúró tó fi jáde ń bẹ̀. Àṣé èèyàn kan ń ké, àṣé ẹkún ẹnìkan ló máa bí ẹ̀rín ẹnìkan. So ìgbà tó jáde wá sí church, I raised owó fún another one tó jáde tí bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn tá a ti lọ sí tó ń raise owó fún bóyá máa bẹ̀rẹ̀ sí ní ṣe bàtà.
Mo ti wà ńbẹ̀ bí ọdún 10 àti àwọn ẹlòmíì náà bẹ́ẹ̀, èèyàn kan náà wà bẹ́ẹ̀ tó àwọn ẹlòmíì ṣàìsàn bẹ́ẹ̀, àwọn ẹlòmíì náà ní kò sí olùrànlọ́wọ́. Bọ́ níbẹ̀ náà Olúwa lò mí láti kọ́ ilé àánú síbẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn máa ń jí lọ gbàdúrà ńbẹ̀ tí ó dẹ̀ sí níbi kankan ní àgbáyé, torí pé mo ju gbogbo ẹ̀ lẹ̀ fún Ọlọ́run ni pé òun ló mọ ìrìn àjò mi.